Ṣiṣẹ́ o, ọmọ ìyá mi, ò sì dákòókò ṣiṣẹ́. Ní ìsìn táǹkì tó wọṣọ tuntun, tó wọṣọ tó fine, àwọn èèyàn máa kígbe, "Ó pọ̀, ó pọ̀, ó pọ̀." Ọlápò lówó lọ́wọ́ ni o.
Will you shut
Tó o bá lówó, wọn ní kígbe, "Ó pọ̀, ó pọ̀ o." Kí nìdí tó wá fi lówó?
Come on, get out.
Ọlápò ṣiṣẹ́ ni. Mo pè wọ́n tó ń ṣe yahoo, mo pè wọ́n tó ń ṣiṣẹ́ ọwọ́.
Yes, what happened?
Má relent o, dákun, má relent, nítorí ẹnu gbẹ.
Oh.
My brother, ẹnu gbẹ, ìta broke. Tó bá relent, tó broke, ò ní pẹ́ sick o.
What mi gbọ́?
Tó bá ṣiṣẹ́, tọ́lọ́run fàlùbáríkà sí, o ti lọ́nú ayé yìí o. Nítorí wọ́n ní hustle go pay, hustle go pay, hustle go pay, wọ́n máa ń kígbe. Wọ́n mọ̀ pé brokenness náà máa dé, broke máa dé. Àlùbáríkà lójú ṣiṣẹ́, kọ́lọ́run dẹ́ fàlùbáríkà sí. Tó bá ti lówó, tó dolówó, tí wọn náà ti dá wà, má gbàgbé àwọn nǹkan kankan o, má gbàgbé àwọn ọ̀rọ̀ kan o, má gbàgbé àwọn òbí ẹ̀ wà tọ́lọ́run. Kó fọlọ́run síwájú, kó dẹ̀ máa ṣàdúrà, kó dẹ̀ tọ́jú àwọn òbí ẹ̀. Ìwọ tó bá ti tó fẹ́yàwó, má gbọ́bìnrin sọ́kàn o. Focus, focus, secure your bag. Má kó bóbìnrin, má dẹ̀ gbóbìnrin lọ́kàn o. Obìnrin bá yíyàn jẹ́ ni o. Ọlọ́pàá olówó wọn fi ń wá ẹ wá o. Tó bá broke, wọn ní wá o. Ṣiṣẹ́, àlùbáríkà lójú o. Ìkẹ́lẹ̀ kẹrin ni pé kó má ṣẹ́kì àwọn onígàrí. Má gbàgbé àwọn onígàrí, nítorí kò sẹ́ni tó mọ̀ ọ̀la. Òní lára mọ̀, àmọ́ ẹni tó mọ̀ ọ̀la. Ṣùgbọ́n ọmọ ìyá mi.
Ọlọ́mọ alùbáríkà. I burn gas me na smoke shisha. Yo, yeah, something for my song. It sound like say na for when I swear be technical. Ọlọ́mọ alùbáríkà. I burn gas me na smoke shisha. Yo, yeah, something for my song.